Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ọ̀rọ̀ màmá Jùmọ̀kẹ́ George, mi ò ráàyè láti ọ̀pọ̀ ọjọ́ sẹ́yìn, ṣùgbọ́n mo farabalẹ̀ láti wo kí ni tó ṣẹlẹ̀ sí wọn gan. Omi sì ń bọ́ lójú mi. Kódà bàbá rẹ̀ ní tó pe rẹ̀ ní ọ̀dájú ayé àtọ̀dájú ọ̀run, bó bá gbọ́rù ìtàn àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ sí ìyá yìí pẹ̀lú akitiyan tí wọ́n ti ní ní industry gẹ́gẹ́ bí òǹṣèré tíátà ìlú mọ̀ọ́ká, tí wọ́n sì ń fi iṣẹ́ akitiyan wọn ṣe àǹfààní ọmọ ẹ̀dá adarí oorun, á bomi lójú, á sì kanu wọn. Màmá Jùmọ̀kẹ́ George tí àǹtí Bíọ́lá Báyọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yẹn, mo fẹ́ ká mú àwọn kankan jáde lórí ètò yìí. Ẹ̀yin èèyàn wa, ó ṣe pàtàkì kẹ́ ẹ gbétò ìdópin hàn. Mo kì í yín, ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú àgbàlagbà olóye tí ọ̀pọ̀ ti ń pè mí pé kí n dákun, kí n bá wọn lọ sọ́dọ̀ wọn, kí wọ́n tiẹ̀ tún lè dá sọ̀rọ̀ náà, torí wọ́n ní ẹnu àgbà báyìí lóbi tí gbó. Mo kí yín, olóyè Yunus Odùṣínà, amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta.
Ẹ ṣé.
Mo kí yín o.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú dédé àkókò yìí, àkókò lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tún yọ̀ǹgì sí lónìí bàbá. Mo kí yín.
Ọlá Ọlọ́run, ọlá yín náà.
Ẹ Ọlọ́run bá ní ṣe. Tọ́ ẹ mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀ sí màmá Jùmọ̀kẹ́ George. Wọ́n ti súnmọ́ ọmọ bíi 60 ọdún báyìí. 50, ok, 60 ọdún náà ni, 60 ọdún báyìí wọ́n ti ń súnmọ́ bẹ́ẹ̀. Tí àwọn ìṣẹ̀lẹ̀ ìgbésí ayé wọn bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n wà lọ́dọ̀ bàbá wọn ńgbà yẹn, tí wọ́n ní bàbá wọn àti ìyá wọn tọ́pínyà. Kódà wọ́n ní ilé ẹjọ́ sọ pé kí wọ́n máa tẹ̀lé ìyá wọn lọ, ṣùgbọ́n àwọn kọ̀, wọ́n ní bàbá wọn làwọn fẹ́ dúró pẹ̀lú. Wọ́n dúró ti bàbá wọn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ní oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó kékeré tí bàbá wọn fẹ́ tó ń fi nǹkan sínú oúnjẹ fún bàbá wọn. Nígbà ó dẹ̀díjọ́ kan táwọn sọ̀rọ̀, tó rán àwọn náà máa ń rán lọ gba oògùn lọ́wọ́ àwọn babaláwo àbí nǹkan tí wọ́n ní wọ́n ti lọ ń gba oògùn fi sóúnjẹ bàbá wọn gbà náà. Èyí gan ló mú wàhálà dání tí bàbá wọn tó sì jẹ́ ara àwọn ọ̀gá lọ́gàá ń di iṣẹ́ sójà tán yọ̀bọ̀n tán lé wọn dànù. Tá wá wò láti ibẹ̀ yẹn, tá a tún wá wo ìtàn yẹn lọ sáà títí wá sí ìgbà tí wọ́n sapá sakitiyan tí wọ́n fi wá di òǹṣèré tíátà ìlú mọ̀ọ́ká, bó ṣe ń ṣe tèdè Yorùbá náà ń ṣe tèdè Gẹ̀ẹ́sì, tí wọ́n tún fi lọ̀ wọ́n pé yá bọ̀ sùn o ká lè máa fún ọ ńṣẹ́, táwọn tún sọ pé àwọn tún kọ̀, títí dìgbà tí wọ́n sọ pé àwọn ò ní lé lórí mọ́ ní nǹkan kan mọ́. Wọ́n ní àwọn tó ń bójútó àìsàn àti gbogbo ẹ̀, ọmọ wọn náà ó di ran òkè òkun lọ́hùn-ún ní ara àwọn ìlú kan tí wọ́n ti máa ń fọmọ ṣòwò ẹrú. Ọ̀rọ̀ yìí, àwọn kan ní ogun lérè o, àwọn kan sì ní nǹkan kan lásán pé kọ́lọ̀ ń ṣáà máa ṣàánú wa ni. Wọ́n ní ọ̀rọ̀ kì í kanlẹ̀ kókòkè, ó tún máa ń níbi àgbékà. Bàbá, gẹ́gẹ́ bí onírìírí Tẹ́yin náà sì ti lapa nínú ayé. Ìgbà tẹ́ gbọ́rọ̀ màmá yìí, báwo ló ṣe rí gan lára yín?
Ẹ ṣé. Ká máa fi ọpẹ́ fún Elédùà, eléyìí tí ó ń jẹ́ kí ẹ̀mí wa kó máa wà, ó sì jẹ́ ká máa wà ní àlàáfíà. Ọpẹ́ ni fún Ọlọ́run. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tí ó bá jẹ́ àṣàmú, kékeré ni ó ti máa jẹnu ṣámú ṣámú
àti kékeré ní ti ṣẹnu ṣámú ṣámú lọ.
Tá a bá bójú wo màmá yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, wọ́n jẹ́ ọmọ tí ó fẹ́ jáfáfá láti kékeré. Ọlọ́run dẹ̀ ṣe é, wọ́n jáfáfá nínú ayé nígbà tí wọ́n di àgbà náà. Ìdí nìyẹn ló fi jẹ́ pé ọmọ fúnra rẹ̀ náà ni ó máa ń tọ́ ara ẹ̀. Òbí lè sapá náà wípé láti lè put ọmọ through, ọmọ tó bá fẹ́ ya àwùtá yóò yà. A dẹ̀ lè rí òbí tí ò náání à ń kọ́mọ, tí a dẹ̀ máa rí ọmọ irúfẹ́ wọn tí ó jáfáfá, tí ó dẹ̀ gbọ́n dáadáa, tí ò ní jẹ́ oníranù. Irú ẹ̀ ni irú ìyá wa tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí. Àkọ́kọ́, a rí wípé broken home láti ilẹ̀. Ìyá yìí tún má ṣe kéré tó ń gbà náà, tí ilé ẹjọ́ tiẹ̀ sọ pé kí wọ́n máa bá ìyá wọn lọ, wọ́n ní ilá ọ̀dọ̀ bàbá àwọn làwọn ó dúró. Wọ́n tún dúró lọ́dọ̀ bàbá náà. Ọ̀rọ̀ orogún ó tún tì wọ́n débi tí ó tì wọ́n dé, tó lé tí bàbá fi lé wọn kúrò ní àkàtà ẹ̀. Ẹ̀kọ́ ńlá náà ni ọ̀rọ̀ màmá yìí náà ló jẹ́ fún gbogbo mùtúmùwà nínú ìgbésí ilé ayé. Ó yẹ ká kẹ́kọ̀ọ́ tó pọ̀ níbẹ̀. Ẹ̀kọ́ fún àwọn obìnrin, ẹ̀kọ́ fún àwa ọkùnrin, ẹ̀kọ́ fún ọmọdé, ẹ̀kọ́ fún àgbàlagbà. Nítorí ẹ̀kọ́ wà ńbẹ̀ fún àwọn ọmọdé nínú ìgbé ayé ìyá yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀kọ́ wà ńbẹ̀ fún àwa obìnrin wípé ṣó dáa wípé ká máa fi ọmọ wa lẹ̀ náà ní nígbà tí ìṣòro kan bá tiẹ̀ dé, ǹjẹ́ kò yẹ ká wá ìyanjú sí i náà débi tí a fi fi ọmọ lẹ̀. Ẹ̀kọ́ wà fún àwa ọkùnrin wípé ká máa fura o.
Ìfura lóògùn àgbà.
Ìfura lòògùn àgbà o. Ẹ̀kọ́ wà fún àwa ọkùnrin wípé ká dira bó ṣe tọ́ àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí ọkùnrin.
Ọ̀dà, ẹ jẹ́ ká mú báyìí, ẹ jẹ́ ká mú, ṣé ká mú ẹ̀kọ́ látìgbà tí wọ́n kéré ni? Ẹ já mú bẹ́ẹ̀. Látìgbà tí wọ́n kéré, kí ni ẹ̀kọ́ tó yẹ kí ọmọdé ó mọ̀ tó bá bára ẹ̀ nírú ipò bẹ́ẹ̀? Ìyẹn ní tẹ́ bá kù lórí ẹ̀, ẹ wá mú mọ́ ẹ̀kọ́ wo ló yẹ kí àwọn bàbá, àwa bàbá ká kọ́ ká mọ̀ tó bá ti ń di pé ilé ń pín, tàbí tó yẹ kí wọ́n mọ̀ kí ilé má bàa di pínpín. Ìyẹn broken home.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀ náà.
Ẹ ṣé. Mo ní ẹ̀kọ́ wà fún àwa ọmọdé nínú ọ̀rọ̀ ìgbésí ilé ayé ìyá yìí. A rí wípé màmá yìí láti kékeré ni wọ́n ti dira wọn mú, tí wọ́n sì jẹ́ ọmọ tí ó ní ìròrí lọ́pọ̀lọpọ̀. Wọ́n jẹ́ ọmọ tí kì í ṣe pé bóyá ìyá mi ni ó sọ̀rọ̀ báyìí fún mi, pé bóyá báyìí ni bàbá mi ń ṣe àbá kan, Rárá, wọ́n dira wọn mú pé rárá o. Tá a bá wò lọ, tá a bá wò bọ̀ nínú ìgbésí ilé ayé wọn yẹn, ihun tí wọ́n fi choose láti pọ́dọ̀ bàbá wọn ni àwọn máa dúró, á jẹ́ pé tá a bá wo kí ni kúlẹ̀kúlẹ̀ ohun tó dí ìyapa sílẹ̀ láàrin ìyá wọn àti bàbá wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá wọn ló wà at fault. Náà ni ó torí ó ṣòro kẹ́ tó rí ọmọ, pàápàá obìnrin, ló máa sọ pé ọ̀dọ̀ bàbá òun ló máa dúró tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ láàrin ìyá àti bàbá.
tí ò ní bàbá
Ìyá náà ni ọmọ ni ó fẹ́ẹ́ faramọ́ jù. A rí ìyẹn ń bẹ̀ yẹn pé wọ́n jẹ́ ọmọ onílàákàyè láàrin yẹn pé rárá o, bàbá mi ò ṣẹ̀yìn, ẹ̀yin lẹ̀ṣẹ̀, ọ̀dọ̀ bàbá mi máa dúró. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ sọ pé wọ́n máa bá ìyá wọn lọ. Ẹ̀kọ́ kan nìyẹn. Ẹ wá rí gbogbo bí wọ́n ṣe wà níbẹ̀ náà, wọ́n ní ìfaradà pẹ̀lú ìyàwó tí bàbá tó fẹ́ tó jẹ́ sójà. Wọ́n ní ìfaradà nígbà wọ́n rí wípé nǹkan yìí lè pa bàbá àwọn lára ni wọ́n wá ẹ rí pé kì í ṣe bàbá wọn lọ bá ìyá yẹn ni wọ́n pè, wọ́n pè sákìyèsí pé nǹkan tẹ́ ń ṣe yìí ó kù díẹ̀ kí á tó, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó lè pa bàbá wọn lára náà ni ó ń wáyé látọ̀dọ̀ ìyá wọn tí ọ̀rọ̀ fi di bó ṣe rí. Wọ́n dẹ̀ tún wá wò pé ẹ tún wo irú ọ̀nà yìí, ohun tó tún lè pa bàbá yìí lára náà tún leléyìí. Wọ́n pe ìyá yẹn láti bá a sọ̀rọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe mọ̀, wọ́n ní tẹnitẹni tèkísà ń ta àtàn. Rí i pé ìyá yẹn, ẹ wo ibi tó gbé ọ̀rọ̀ gbà débi wípé bàbá lé ọmọbìnrin yìí kúrò ní inú ilé.
Ibi tí màá ti wá wọlé ni wípé irú ẹ̀ṣẹ̀ wo ló yẹ kọ́mọ ó ṣẹ̀ téèyàn ó fi lé ọmọ dànù lọ́ọ̀dẹ̀ ni?
Ẹ mà ṣe ká má kó ọpọlọ wa kúrò, kan kó mi sí.
Kán má má kó ọpọlọ wa.
Kán kó mi sí. Tóbìnrin bá kó ọpọlọ ọkùnrin kúrò, ní ọpọlọ tí Ọlọ́run fún un, tó bá kó kúrò, tí wọ́n bá ti kó mi sí bẹ́ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ tí ọmọ ọ̀hún, bó ti wù kí ẹ̀ṣẹ̀ náà kó kéré tó, bó ti wù kí ọmọ yẹn jàre tó, ẹ̀bi náà ni ó jẹ ní ojú irú bàbá bẹ́ẹ̀. Èmi ò ní níbẹ̀ yẹn, èmi ò rí i pé bí ẹ̀ṣẹ̀ kan ni màmá iṣẹ́ tí bàbá wọn fi lé wọn ńgbà náà, bí kò ṣe wí pé remote control wọn tó wà lọ́wọ́ ìyàwó wọn nígbà náà náà ni. Ní ìtẹ̀síwájú gẹ́gẹ́ bí ìbéèrè yín, tó bá tẹ̀ wá jẹ́ normal pé tí kìí ṣe bó ṣe rí, tó bá tẹ̀ jẹ́ ojú lásán náà ni, tí kìí ṣe pé bóyá ọ̀rọ̀ olóògùn dé ló wà ńbẹ̀, ẹ̀ṣẹ̀ tí ọmọ lè ṣẹ̀ tí òbí ẹ̀ tí ó fi wá pé òun á lé ọmọ náà jáde, ó dà pé èmi ò tí ì rí. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsàn, ọmọ burúkú kò yá lù pa.
N tààrà sì lè fi pa àlè lè dànù.
Ìyẹn ni nǹkan tí èmi rí bẹ́ẹ̀ pé ó ṣòro kí á tó rí ẹ̀ṣẹ̀ tí ọmọ ó ṣẹ̀ tí òbí ó kàn dé sọ pé mo lé ẹ dànù. Ọmọ burúkú kò ṣeé fìfẹ́ kún pa jẹun. Bó ti wù kó jẹ́, òbí ó sì máa wí pé ọmọ òun ni, nítorí pé tẹnitẹni tèkísà ń ta àtàn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín yẹn, ó ṣòro kẹ́ tó rí ẹ̀ṣẹ̀ kan tí ọmọ ṣẹ̀ débi tí wọ́n wà lé e dànù pé àwọn ò fẹ́ rí i mọ́.
Ọ̀dà ṣáà fẹ́ sọ pé díẹ̀ ọkùnrin bàbá wọn ni kò tó.
Kódà púpọ̀ ọkùnrin wọn ò tó.
Ok, púpọ̀ ọkùnrin wọn, ẹ ṣeun fún àtúnṣe yẹn.
Ètò tẹ̀ jẹ́ díẹ̀ ọkùnrin ò tó náà ni, àmọ́ ṣá púpọ̀ wọn gan kò tó. Nítorí tó bá jẹ́ pé Gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n ṣe gan, wọ́n á jẹ́ pé wọ́n kójú òṣùwọ̀n tó. Mi ò ròyìn pé gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn pẹ̀lú gbogbo oògùn tí ìyàwó wọn fún wọn jẹ, bó bá tẹ̀ fún wọn jẹ, ó yẹ kó jẹ́ pé bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló yẹ kó fi ṣu. Àmọ́ nígbà tó jẹ́ pé bóyá àwọn ọkùnrin bílé bá dá, òun náà ni wọ́n, ibẹ̀ yẹn ni wọ́n ti ráyè wọlé sí wọn lára.
Ó dáa, ẹ ṣeun. Lẹ́yìn ìgbà tí wọ́n kò lé, wọ́n bẹ̀rẹ̀ akitiyan gẹ́gẹ́ bí obìnrin alákíkanjú ẹ̀dá, wọ́n sì gbé èbó, wọ́n gbọ́ Yorùbá, wọ́n máa ń ṣètò eléèbó gan tí máa ń dùn Wọ́n ń ṣe tí Yorùbá tẹ́ mọ̀ pé akọ́ṣẹ́mọṣẹ́ rèé.
dáadáa.
Wọ́n lọ sọ́dọ̀ ọ̀gá wọn tó kọ́ wọn ṣẹ́ ńgbà náà títí wọ́n ń tẹ̀síwájú nínú iṣẹ́ yẹn. Ńgbà tó wá yá ló di pé àwọn ọkùnrin kan wọ́n ní wọ́n tún sọ pé ẹ bọ́ọ̀ bá jẹ́ ń bá ọ lò pọ̀, mi ní pè ọ́ síṣẹ́ o. Ṣáfẹ́ sọ pé ogun ilé náà ló lé wọn débẹ̀ yẹn?
Ẹ ṣe.
Àbí ẹwà wọn ló jẹ́ káwọn yẹn máa tì sí wọn?
wọ́n Lóòótọ́, wọ́n ní bí ìyá ńlá bá gbé ní sẹ́lẹ̀, kéékèèké a máa gorí ẹni. Nígbà tí wọ́n ti di ọmọ àwa lábí yẹn, oríṣiríṣi náà ni yóò fẹ́ máa wọlé wá. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé nígbà tí wọ́n bá ń wò sọ pé àwọn ń ṣe ìrànlọ́wọ́ kan fún obìnrin, kò sí ìrànlọ́wọ́ wọn tó nǹkan máa ṣe nítorí àti káwọn láṣọ sókè náà ni ọ̀pọ̀lọpọ̀ máa ń fi ṣe ìrànlọ́wọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ìyá wa yẹn ní àkókò tí ìdánwò ni mo lè pè é ní àkókò yẹn. Tó bá jẹ́ ẹlòmíì ni, á wò wípé ẹ̀yin ṣebí kóun sá ti fẹ̀yìn lélẹ̀ fún wọn náà ni.
Láàrin 1 minute, ìṣẹ́jú kan náà ni.
Á dẹ̀ máa pe Wọ́n á pè òun sí iṣẹ́.
Wọ́n á dà tọwọ́ wọn lẹ̀.
Àmọ́ ṣá, ìyá yìí ó kọ̀ nítorí ẹ̀kọ́ tó ti wà lára ẹ̀ fúnra rẹ̀ láti ilẹ̀ wá. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni wípé ọmọ tí wọ́n tó kọ́ra ẹ̀ ni, nítorí àárí wípé bóyá ẹ̀kọ́ látọ̀dọ̀ òbí náà ni ó wà lára wọn débẹ̀ tí wọ́n lórí ẹ̀. Mo ṣe sọ ṣáájú pé ọmọ tí ó bá jẹ́ àṣàmù, kékeré ni ó ti máa jẹnu ṣámṣám. Ìyẹn ó ti wà nínú májẹ̀mú tiwọn ní ìṣẹ̀dá wọn wípé rárá o, gbogbo ohun tí bá jẹ́ nǹkan àbùkù, àwọn ò ní lọ́wọ́ sí i. Tẹ́ bá dẹ̀ wo àwọn eré tí wọ́n ṣe náà, ẹ rí i pé àti ìrí eré kan tí wọ́n wà nínú ẹ̀ tó jẹ́ wọ́n Ṣe bí kò ṣe tọ́ àti bí kò ṣe yẹ níbẹ̀.
ṣe gálagàla. Ó dáa, àwọn kan sọ níbì kan, àwọn kan sọ ní ẹni yẹn, ó ní ẹ ká ní wọ́n ti ṣe kinní yẹn ńgbà yẹn táwọn ọ̀gá wọn yẹn ń pè wọ́n fún, bó ṣe ṣe kí wọ́n tún ti lọ jù báyìí lọ, tàbí gbẹ́kùsẹ́ tí ó mọ̀ ẹ gbọ́.
Ẹ ṣe. Èmi a máa sọ̀rọ̀ kan pé gbogbo ohun tí èèyàn bá fi pamọ́ náà ni wọ́n ń pè ní iyì èèyàn. Tí wọ́n bá ti ṣe é nígbà yẹn, yóò kò sí bí yóò ṣe ní hàn síta táwọn èèyàn ò fi ní gbọ́ tàbí tí wọ́n fi ní rí i. Ṣé ẹ rí bí wọ́n ṣe abstain from that thing tí wọ́n sá fún nǹkan yẹn, tí wọ́n ṣe é yẹn, tí àwọn èèyàn sì fi ń gbọ́ náà nísìnyí pé wọ́n ṣe é, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn bá fi máa gbọ́ wípé wọ́n ṣe é, tí wọ́n sì fi ní níyì ní ọjọ́ tòní.
Wọ́n sá fún
Àmọ́ ṣá, àìṣe wọn yẹn, ẹ wo iyì tí wọ́n ní. Kò sí ẹnikẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa wọn tí kò ní sọ pẹ̀lú oríyìn tó dáa.
Ó dáa, ẹ ìyẹn bẹ́ẹ̀. Ẹ mú ọ̀rọ̀ kan bọ̀ láti bẹ̀rẹ̀.
Wípé díẹ̀ ọmọkùnrin ò tó nípa ti bàbá wọn. Ìgbésí ayé tiwọn náà ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìgbà tó yá, wọ́n ní ọmọ wọn pé ọmọ kan rìnrìn àjò, pé ọmọ àwọn sọnù, páwọn rí. Ṣùgbọ́n létà lọmọ yẹn pè lẹ́yìn bí ọdún kan pé ibi tó ń wà gan ò tiẹ̀ mọ, ò mọ bẹ́ẹ̀ o, ò dẹ̀ mú bóun ṣe lè ṣàlàyé.
kan
Orílẹ̀-èdè kan làwọn ní káwọn lọ, pé káwọn wá ọrọ̀ ajé lọ o, ìgbà kàwé kan. Ṣáá fẹ́ sọ pé díẹ̀ ọmọbìnrin wọn náà ò tó ló fa gbogbo ohun tó ṣẹlẹ̀ ni?
Ẹ ṣe. Tàbá wò lọ, tàbá wò bọ̀, á rí i pé ṣọ́ọ̀ṣì náà ni wọ́n sọ pé àwọn Farasí. Tàbá wí pé díẹ̀ ọmọbìnrin wọn ò tó ní, tí wọ́n dẹ̀ jẹ́ ẹni tí ó wà ní ilé Ọlọ́run ní àkókò yìí, a lè fẹ́ ó dà pé bóyá à ń fẹ́ sọnù ní ojú ọ̀nà tí à ń tọ̀bọ̀ pẹ̀lú ìgbésí ilé ayé wọn ni. Ṣe rí ohun tó ti mọ́ wọn lára ni, tí kò bá mọ́ wọn lára ni láti máa lọ sílé ìjọsìn, kò ní jẹ́ ilé ìjọsìn yẹn ni wọ́n wà faramọ́ Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wà ní àkókò yìí fún wọn.
Kọrí sí.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá gbàgbọ́ tó dẹ̀ ń ṣe, kó tẹra mọ́. A rí i pé nínú Bíbélì náà, Job, ó kojú ìṣòro tó dẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Onípèníjà
Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, Ó borí ìṣòro náà.
Ó borí.
Irú gbogbo eléyìí tí ó ń ṣẹlẹ̀ sí àwọn yìí náà, ìpèníjà kan ni tí Tí àdẹ̀ lè mọ bóyá Ọlọ́run kàn fi dán wọn wò láti wo báwo ni ìgbàgbọ́ wọn ṣe bó ṣe tó sí òun náà ni.
Má dẹ̀ tí ń borí ẹ̀ báyìí.
Irú yẹn sìn, ẹ rí wípé pẹ̀lú bí gbogbo ìrìn àjò wọn ṣe wá rí, pẹ̀lú bí àwọn ẹni tó lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ó ṣe lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yìí, tí Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbé ìrànwọ́ dìde yẹn, tí ẹni yẹn Ọlọ́run ò bá gbé dìde láti lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nǹkan, bó bá tiẹ̀ wá fọ̀rọ̀ wá wọn Tó bá tiẹ̀ wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà, tí àwọn èèyàn wò pé irú ta tiẹ̀ ní, nítorí àwọn yà mí lẹ́nu, irú yẹn náà ń kọ́.
Ẹni pàdúrà àwọn náà ló gbà débẹ̀. Sáà lára wọn ń ṣẹ́ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìlànà wọn tí wọ́n tọ̀, tá a bá sọ pé díẹ̀ ọmọbìnrin wọn ò tó ni, a ti fẹ́ yapa kúrò ní ètò ìgbésí ilé ayé wọn tá à ń bá bọ̀ nìyẹn.
So tó ń túmọ̀ sí wípé wọ́n ti gbìyànjú lọ́tùn lósì, eléyìí tó ń pè ní spiritually, physically, mentally, gbogbo ẹ̀. Ó dà, nínú ayé lónìí, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ń kojú ìṣòro, oníkàlùkù sì ló ní àwọn ọ̀nà tí wọ́n máa ń tọ̀. Ẹlòmíà ní, "Ah, ọ̀nà kan tó mọ̀ rèé o, ṣọ́ọ̀ṣì ni o." Ẹlòmíà ní, "Ah, ìlànà kan tó mọ̀ rèé o, mọ́sálásí ni o, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlá ni o." Ẹlòmíà sì ní òkè òun o, eriwo ya ni o, ìṣẹ̀ṣe ni o.
Ìṣẹ̀ṣe ni o.
Ewu wá gan lọ́nà tó yẹ kéèyàn ó tọ̀ tádùá fi gbà?
Ẹ ṣe, kò sí ọ̀nà téèyàn tọ̀ tádùá èèyàn ò gbà nínú gbogbo nǹkan tá a sọ yìí. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Màá ṣàlàyé ẹ̀ fún yín, á dẹ̀ yé wa dáadáa. Ìrírí kan wà tí mo ti rí rí. Bẹ́ẹ̀ ni, ní nǹkan tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ physical life wa yìí náà ni. Ní ọdún kan, bàbá kan wà tí ó jẹ́ ọmọ méjì ni bàbá yẹn bí, ọkùnrin kan, obìnrin kan. Ní ilé ìjọsìn àwọn tí oní Kristẹni, àwọn ẹlẹ́mìí sọ fún bàbá náà wípé àkọ́bí ẹ̀ máa kú o. Wọ́n dẹ̀ sọ ìjọ hun.
Wọ́n sọjọ́ fún un.
Bẹ́ẹ̀ ni, èmi tí tòótọ́, ọmọ náà máa kú Ní ìjọ tí wọ́n sọ náà.
lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́, ó kọ ọmọ kan
nínú ọmọ méjì.
Nínú ọmọ méjì. Ìbànújẹ́ bá wọn lọ́pọ̀lọpọ̀. Ó tún wá kéyedún sí àkókò náà bí ọdún bíi mélòó kan sí ni wọ́n tún jíṣẹ́ fún wọn pé níbòmíì o, tí kì í dẹ̀ ṣe ibi kan náà o, níbòmíì ìyàwó ni wọ́n tún jíṣẹ́ fún nílùú bòmíì wípé ọmọ ọmọbìnrin tó kù o, pé yẹn náà tún máa kú o.
ṣọ́ọ̀ṣì kan náà, pé
Wọ́n tún wọ́n máa kú kẹ̀. Irú kí ni eléyìí? Wọ́n bẹ̀rẹ̀ sí sáré kiri, wọ́n sáré sọ́tún, wọ́n sáré sósì. Lọ́dún náà lọ́hùn-ún, ẹnìkan ṣokùnfà wọn dé ọ̀dọ̀ mi. Nígbà wọ́n sọ̀rọ̀ náà, àbẹ̀ lọ́hùn tí ń di o, ẹyọ kan tó kù yìí kò ní lọ o lágbára Ọlọ́run. A dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ léyìí tí àwọn bàbá wa tí wọ́n fi lé wa lọ́wọ́, àwọn arọ́bí tó dáa,
rọ́bì dànù
tó dáa tó ń jẹ́ agbègbèsè, àwọn náà dẹ̀ ṣe dáadáa. Gbogbo àwọn nǹkan tá à ń fẹ́, tá a nílò ni wọ́n ń pèsè pẹ̀lú ìrọ̀rùn, tí àwọn náà dẹ̀ ń tẹ̀lé gbogbo àwọn nǹkan tá a sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, wọ́n dẹ̀ ṣe. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wàá gbowó ńlá.
Owó tí a máa fi lè lò tá à ń lò, à ń gbà, nítorí pé lẹ́yìn yẹn àjọlá wípé kì í ṣe pa ṣáàtì wọn. Ọmọ náà nǹkan kò ṣe o, a dúpẹ́. Títí dòní ọmọ náà ti ń ṣàbíamọ
dáadáa. Ó ti ṣègbéyàwó.
Dáadáa, ó ti ń ṣàbíamọ dáadáa. Nídẹ̀yìn náà ni àwọn òbí ẹ̀ wọ́n fún mi ní ọkọ̀ nígbà náà lọ́hùn.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n fún mi ọkọ̀ Mazda 323 wọ́n fún mi nígbà náà lọ́hùn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín ní pé
Pé bo ló ń jẹ́ gan.
Ṣe rí i pé ó wọnú ara wọn láàrin yẹn. Àwọn Kìrìsìtẹ́nì sọ pé ẹlẹ́mìí sọ báyìí, wọ́n sáré sọ́tún, wọ́n sáré sósì, wọ́n sáré dé ibi tá a ti tún lo ọgbọ́n àtinúdá àwọn bàbá wa Tìbílẹ̀.
tìbílẹ̀.
Ọlọ́run dẹ̀ gbàkóso. Ṣe rí i pé ibo wa ni àti wá sọ pé àdúrà kì í ti gbà nínú mẹ́tẹ̀ẹ̀ta? Tàwa ni a fẹ́ sọ nínú mẹ́tẹ̀ẹ̀ta pé wọn kò, Ọlọ́run ò gbọ́ tiwọn? Rárá o, kò sí iṣẹ́ rí ìlànà mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí a bá ti máa ṣe ọ̀dàlẹ̀ ń bẹ̀, tá à ń ṣòótọ́, ṣòtítọ́, kó sì tún ṣòdodo. Tí àwọn pé mo ní máa ń kọ́ nìyẹn.
Òtítọ́ o, kò sì tún ṣòdodo.
Ẹni bá ṣòtítọ́ o ní mọ́lẹ̀ gbé.
Ni
Ọlọ́run ó máa gbọ́, tó dẹ̀ jẹ́ pé àdúrà ni ó máa gbà.
So níbi ọ̀rọ̀ wa dé báyìí, ṣé téèyàn bá ń lo ọ̀nà kan, torí mo ti rí àwọn èèyàn kan rí tán sàn bì kan, wọ́n ní ọ̀nà kan ṣoṣo táwọn mọ̀ náà nìyẹn, wọ́n dẹ̀ ń tọ ọ̀nà yẹn, ó ń jẹ́ fún wọn. Ṣùgbọ́n àwọn míì wà, wọ́n sọ pé àwọn ti tọ́ ń táwọn ọ̀nà tẹ́ sọ pé jẹ́ fẹ́yìn àwọn tọ́ tọ́ tọ́, kò rí bẹ́ẹ̀ fáwọn, kò work out. Nígbà àgbà táwọn tó try míì ló tó ṣiṣẹ́ fáwọn, àárín yẹn ń kọ́.
Ṣe rí ju gbogbo ẹ̀ lọ, ṣẹ́ ń gbọ́, ṣe rí ìṣẹ̀ṣe àwọn bàbá wa, ó lágbára pọ̀, ó ní agbára dáadáa, nítorí tó bá ti ṣòótọ́ ń bẹ̀, tó ṣe òdodo ń bẹ̀, kò sí ohun tó ibi tó darí ẹ̀kọ́ tí kò lè lọ tó bá darí ẹ̀kọ́, má fi ṣèkà wọn. Irú nísìn bí ọ̀rọ̀ màmá ṣe rí jẹ́ pé Ọlọ́run ti gbàkóso ń sìn. Ẹlòmíì máa tún try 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 bẹ́ẹ̀ tó jẹ́ pé pẹ̀lú ẹ̀ náà Pàbó náà ni ó tún máa já sí o. A máa gbàdúrà ẹ̀ báyìí. Bó ṣe ń gbàdúrà yẹn, àwọn tí wọ́n sì ń kó àdúrà yẹn tí wọ́n bá kó dànù, tí wọ́n ń fẹ́, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ìgboro ẹ̀ ń bẹ̀. Wọ́n ní ọmọ náà là rán síná. Nígbà tí wọ́n sọ fún Ọ̀rúnmìlà ńjọ́ kìnìún àná, wọ́n ní ogun ẹlẹ́yẹ dé. Ọ̀rúnmìlà lógun ẹlẹ́yẹ ò tí ì dé. Ó ní nítorí tógun ẹlẹ́yẹ bá dé, ẹlẹ́yẹ là rán sí ẹlẹ́yẹ. Ní ẹlẹ́yẹ là fi ṣẹ́gun ẹlẹ́yẹ. Ṣe rí àárín yẹn? Ṣe rí pé Àdìtú ńlá níbẹ̀ yẹn.
Àdìtú ni àbí?
Tí ó bá fẹ́ di pé bóyá èèyàn tí wọ́n ó ti wá ń lọ́wọ́ nú, èèyàn tí ń rí pé ó dà pé ejò tí ń lọ́wọ́ nú. Olúwa náà á pawódà, á tawòṣe. So níṣẹ̀ṣe, kì í ṣe pé bóyá aburú kan ó wà ní pé ká ṣe nǹkan tí àwọn bàbá wa wọ́n ṣe. Téèyàn ò bá ti ṣe kà, tó jẹ́ pé láti fi prevent ara ẹ̀ ní pẹ̀lú kí ìlọsíwájú lè wà nínú ìgbésí ilé ayé èèyàn. Téèyàn ò bá lọ́tà yóò rí ṣe o, yóò ní ìlọsíwájú. Àwọn agbélépọ̀tà tó dáa, àwọn arọ́bí tó dáa, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn téèyàn bá ní, téèyàn dáa dẹ̀ ṣe àwọn ẹ̀yọ́nú tó dáa, àdúrà ni. Bó ti wù kó rí, èèyàn ó rọ́nà lọ.
Ẹ ṣeun. Ẹ ó dáa. Ẹ inú ọ̀rọ̀ yín àwọn àmọ̀ràn tí ń jáde torí ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ lẹ́ mú jáde látẹ̀ẹ̀kan. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún màmá fúnra wọn, fún àwọn tí wọ́n bá wà nírú ipò kan lásìkò táwa yìí ká máa ṣe lọ.
Mo bá màmá dúpẹ́ ní ọ̀dọ̀ Olódùmarè wípé wọ́n rí ìdánwò, wọ́n dẹ̀ yege ìdánwò yẹn lọ́dọ̀ Olódùmarè. Nítorí tí kì bá ṣe pé wọ́n yege ẹ̀ ní gbogbo eléyìí tá ń bá wọn tá ń sọ yìí kò ní máa àní lè sọ. Àwọn á sì wà nínú ẹni tó jẹ́ pé wọ́n ń bá a yí ní ibi tí wọ́n wà ní. Pé Ọlọ́run túbọ̀ ṣe ìṣẹ́gun fún wọn ju báyìí lọ. Àlàáfíà ara wọn, Ọlọ́run Elédùmarè kó bá wa dá padà fún wọn ní pípé. Ọmọ wọn tó sì wà ní òkèèrè tó ní wọ́n ti ó ti dé.
Wọ́n ti mú wá báyìí,
Àdúrà ti gbà, àdúrà ti gbà. Ìtẹ̀síwájú ló wá kù nínú àdúrà wọn kí gbogbo wa tá a jẹ́ ọmọ Nàìjíríà àti ní gbogbo àgbáyé ká dẹ̀ máa bá wọn tún fi àdúrà ti ìgbésí ilé ayé wọn nídìí. Òun náà ni. Ìdí nìyẹn tó jẹ́ pé mo máa ń sọ pé téèyàn bá sì wà láàyè tí kò tíì kú, kó má máa rò pé òun ti ṣàṣeyọrí o.
Ẹ ń bá kú ló ṣàṣeyọrí.
Nǹkan kéèyàn má tí máa rò pé òun ti ṣàṣeyọrí nígbà ó tí kú, ó ti ń sọ pé ó ṣàṣeyọrí, irú àṣeyọrí wo? Gbogbo àwọn ọmọ ẹ lè wà ní ipò dáadáa. Ìwọ náà lè máa rí iná kó máa rí lò. Kí ló mọ̀ tó lè kí ló mọ̀ tó lè ṣẹlẹ̀ lọ́la. Ìdí nìyẹn tó jẹ́ pé àdúrà ó ṣe pàtàkì. Kí èèyàn dẹ̀ máa dúró àájò. Ọlọ́run ò ká àjò àṣejù lọ́lọ́run ò fẹ́. Ẹ ṣé púpọ̀.
Tó ẹ ṣeun olóyè Yunus Odùṣínà amúlùdùn lábàá ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ẹ pé nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ ṣé, nọ́mbà mi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí 08034275939. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ já mi ròyìn lójú òpó sọfúnni. Ẹ já kẹ́kọ̀ọ́ torí káfọgbọ́n lọ́gbọ́n sọgbọ́n wọ́n lò ní ìjà pàgbà àwọn èrè. Ẹ máa wò ó kẹ́ẹ̀dẹ̀ máa pín fáwọn ẹlòmíín lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate Àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ ṣàmúlò rẹ̀ o, àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tẹ́ ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí?
bó bá ṣe rí.
Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyà wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí.
Ṣùgbọ́n eléyìí a ti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtúrò. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbogbo nìkan ni ó kù o àti fífẹ́ o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wà. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí
Éka márùn-ún ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì Kọ́sì bá yín gbin àti àgbàdo.
ní bíbá yìí. pákí
Ṣe gbọ́ bẹ́yìn àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní bíbá yìí. Wọ́n tó Fúlàní bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta nílé mi tí ìbá màálù àti Fúlàní pàdé ní lágbàgbé bíbá yìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ní báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí i?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba, ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yẹ àwọn ilẹ̀ wá wà, eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi.
Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.